Something great.
Sára rẹ̀ ọ̀gbàgbà, ìbà rẹ̀ abetilukára. Sára rẹ̀ ọ̀gbàgbà, ìbà rẹ̀ abetilukára. Ayérayé aṣẹ̀dá ọ̀run, ìbà rẹ̀ ayẹyẹ tán Olúwa. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára sára rẹ̀ Olúwa wa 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 wa. Olórí ayé tó tó ìbà rẹ̀ o tó tó ìbà ìbà tó tó. I bless God for this privilege given to us to be partaker of this wonderful occasion. We bless God in the life of our Father in the Lord, Prophet Gandonu. So we are here to praise God. We don't need to bore ourselves with words. The primary reason of being here is to celebrate God. Kẹ́yìn kó mọ̀ pé àwa jẹ́ tirẹ̀. Láti ìrandíran ló ti jọba. Olúwa jókòó bí ọba. Olúwa jọba títí láé, títí láé, títí láé. There is none like you. Nínú gbogbo wàhálà, ó ní kíkó ẹrù mi lówó lórí. Hey. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Hey, Jehovah. I will worship him forever, love him forever, because this God is too good. Yeah. I will worship him forever, love him forever, because this God is too good. Oh. Hey. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí, ó nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́. I'm sure we know the rest. There's not a friend like the lonely Jesus. No, not one. No, not one. None else could heal all our souls' diseases. Hey! No, not one. No, not one. Jesus. Jesus knows all about our struggles. He will guide till the day is done. There's not a friend like the lonely Jesus. Hey! No, not one. No, not one. You carry me when some carry their God. Jehovah. You feed me, Lord, when some feed their God. You fight for me when some fight for their God. Somebody sing. Jesus, you know they use me play. Oh. Tell somebody we are standing here, God makes a way. Tell your neighbor, neighbor. Say neighbor. Thank God you are a survivor. Hey. Wow, bá mi. Gbóhùn mi nígbà tí mo ń pè. Gbóhùn mi láti ibùgbé rẹ̀ o. Rọ̀ òjò oore ọ̀fẹ́ sílẹ̀. Olúwa mi o, Olúwa mi, mo fẹ́ràn rẹ, jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ sí.
Ohun tá a bùn ọ, Olúwa. Wọ́n ò sàn lè padà fún wa. Olórí ayé láyọ̀lá ó ta ọlọ́rẹ. Pariwo oníbú ọrẹ.
Oníbú ọrẹ.
Fún ara líle wa gbogbo. Fún gbogbo yìí bùkún ayé. Ta ló yìn? Àwa yìn ọ́, a sì dúpẹ́. Oh.
Oníbú ọrẹ.
Ẹ jẹ́ àṣẹ kankan sìn bóyá ìyá àwọn kan á ṣí. Alright. Ọwọ́ lọ́lọ́run bá fún ẹ, ọ̀rẹ́ mi, jọ̀wọ́.
Jọ̀wọ́ fi hàn ó.
Listen, you don't have to stand up. I've just asked you to signify. Raise your hand. If you can lift your two hands to celebrate God. Àwọn kan kó ọwọ́ méjèèjì yẹn wọ 2020, wọn lọ́wọ́ yẹn mọ́. Now, if you have a better grace now, you can now move to the front, to the back. It's conditional. Ẹsẹ̀ lọ́lọ́run fún ẹ, ọ̀rẹ́ mi. Ṣé o lè rìn lọ síwájú kan rìn lọ sẹ́yìn?
Jọ̀wọ́ fi hàn ó.
All right, probably you haven't given God smile since we started this program. The color of your teeth does not matter. The color of your teeth does not matter this moment. Just open your teeth and celebrate God. Smile. Èyí lọ́lọ́run fún ẹ, ọ̀rẹ́ mi.
Jọ̀wọ́ fi hàn ó.
Ṣé tí ẹ mọ̀ wípé àwọn ènìyàn pàtàkì ló ti kú? Hey! Ọ̀pọ̀ ènìyàn pàtàkì ló ti kú. Ìwọ tó bá wà láyé, wà láyé. Kó wá fi Ọmọ Ọlọ́run kó wá fi fìyìn fòníṣẹ́ ńlá.
Ìfòníṣẹ́. Kó wá fi ìfòníṣẹ́ ńlá.
Kó wá fi yìn fòníṣẹ́ ńlá. Kó wá fi
Ìfòníṣẹ́.
Listen, bóyá ẹ̀dá tó bá wà láyé.
Kó wá fi ìfòníṣẹ́.
Can we lift our two hands and sing this song with me? Can we raise our two hands above our head as we sing this song? Oh Lord my God, when I'm in awesome wonder, consider all the works thy hands have made. I see the stars, oh, I see the stars. I hear the rolling thunder, the power that power throughout, yeah, the universe display. Dancing my soul, dancing my soul. Hey, my Savior God to thee. Yeah, le, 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 le. How great thou art. Oh, how great thou art. Then sings my soul, my Savior God to thee. Oh, how great thou art. Hey,
How great thou art.
Tó bá rí bẹ́ẹ̀ sọ pé mo rí ire connect o, I serve a living God. In the presence of God there is fullness of joy, and that is why you need to dance like never before. Mo rí ire connect o.
I serve a living God.
Eh, sórí ire connect o.
I serve a living God.
Oya, tó bá rí bẹ́ẹ̀, na you dey reign, bàbá mi padà o. I have come to say for you, eh, na you dey reign, Almighty God you. I have come to say mo more tó wẹ́sì. Ó yá wọ́n ti dùn, gudugudu méje yàyà mẹ́fà, gudugudu méje. Ah.
You set me free. You are the living God, yeah. Is there no one like you? See what you've done for me, yeah. See how you set me free, Jehovah. You are the living God, oh.
Is there no one like
Somebody say, Ekwueme.
Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme.
Ekwueme, le, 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 le.
Ekwueme.
Ekwueme, Ekwueme.
Ekwueme.
Oh. You are the living God, yeah.
Is there no one like
Tó bá rí bẹ́ẹ̀ lẹ́sìn sìn, alágbára bí ara o. Alágbára bí ara, Ọlọ́run Mósè bí ara, Ọlọ́run kérúbù bí ara, Ọlọ́run Mósè sórí mọ́ládé, Ọlọ́run gàndónú, Ọlọ́run Mósè, Ọlọ́run tiwa tiwa tiwa, Ọlọ́run tí mo gbójúlé, yé alágbára bí ara o, ẹ̀yà Júdà.
Kìnìún dé, kìnìún dé,
Kìnìún dé, ẹ̀yà Júdà. Jíjọ́rọ̀ pẹ́ sẹ́lẹ̀dùmarè ronílé rọ̀lá. Bàbá tó fún wa láyọ̀ tó ní ká máa yan fandafanda. Ẹlẹ́bùrú ìkẹ́, bàbá tí gbogbo ayé sáyà lọ́jọ́ gbogbo. Ṣé wàá mọ̀ pé ní orílẹ̀-èdè ènìyàn dúdú àti káwá sí ewéko? Hey, ṣùgbọ́n àwa ní bàbá kan lókè tó mọ̀ pé tirẹ̀ pariwo sókè ó dé. Aṣẹ́gun mi dé. Yeah. Ògo
ọlá àtagbára àti pa ọ̀nà lógún wa.
Wọ́s. Ṣé tí ẹ mọ̀ wípé ilé ni mo wà tí mo gbó kìkì Jésù o?
Akiri ṣoore, aṣoore kiri bàbá máa kú iṣẹ́ o.
Jíjó ránpẹ́ sẹ́lẹ̀dùmarè bàbá tí ń jẹ́ mi ni má bẹ̀rù máa máa ṣojo. Ẹlẹ́bùrú ìkẹ́ bàbá tó ní ká máa yan falala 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 falala. Hey! Tó bá rí bẹ́ẹ̀, ó yá jíjó wọn pẹ́, ó ta lẹ́nu o, ó ta lẹ́nu o, ó ta lẹ́nu o, ó ta lẹ́nu o, orúkọ Jésù tí mo gbójúlé, Hey!
Ó ta lẹ́nu, ó ta lẹ́nu, orúkọ Jésù tí mo gbójúlé. Orúkọ Jésù tí mo gbójúlé o.
Ó ta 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 ta, ó ta lẹ́nu o, ó ta lẹ́nu o, ó ta yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́, ó ta lẹ́nu o, orúkọ dádì tí mo gbójúlé.
Ó ta lẹ́nu, ó ta lẹ́nu, orúkọ Jésù tí mo gbójúlé. Orúkọ Jésù tí mo gbójúlé o.
What? Can you dance? Do we have people who can actually show swag in the house? All right. Do we have winners in the house? Winners. Winners in the house. Okay, all right. You don't have to be much. Winners can just come here, dance anyhow, then you go back to your place. Are we set? Are we set? Oh yeah. If you see me dance, I dance like a winner man. Oh, where are the winners? Let's see them at the front here. Hey, let's see the winners. Here. Hey. If you see me dance, I dance like a winner. Hey, let me see the champions, the victors in the house. Hey, come on, show your swag. Come on, show your color. Hey, is this the numbers of the winners we have? Don't be shy. Let's see you dance. Show your color.
If you see me dance, I dance like a winner man.
If you see me dance, I dance like a winner man. Yeah. Oh. Oh yeah. If you see me shout, I shout like a winner man.
If you see me shout, I shout like a winner man.
If you see me bend down, I go down like a winner man. Yeah. Yeah, man. If you see me shackle, I shackle like a winner man. Yeah. Yeah. Yes. Oh yeah, so we.
Òjò. Hey! Ìtùnú fún ọkàn rẹ̀ rọ̀.
When God speak, no human can turn it otherwise. December la wà yìí, in few seconds, destiny can be changed. Wọ́n àkókò tí ì lọ. Hey, today is 12/12/2020. Within a twinkling of an eye, miracles will come down. Ìwọ tó rò pé ó ti tán fún wọn bí, that's not. God just started doing that wonders. See, where no matter your position, ibi tó wà nísinsìnyí, God is here to turn it around. Hey. Má kọjá mi, bàbá olóore. Hey! Má kọjá, bàbá olóore, ẹ̀ṣẹ̀ mi tilẹ̀kùn. Wọlé fi lè túbọ̀ jẹ́ kánú rẹ̀ máa alẹ́ mi o, alẹ́ mi o. Ah, jẹ́ kánú rẹ̀ bá mi. This the first prayer point. Níbi tí àánú ò lè ṣe. Níbi tí àwọn ayé ti kọ̀ mí sílẹ̀. Níbi tí ayé ti fẹnu kò mí. Pé níbi oríta àṣeyọrí ò lè rí àṣeyọrí ṣe ń bẹ̀. Ọlọ́run ọwọ́ agbára. Let your mercy speak for me. Let your mercy speak for me. Can we begin to declare right now? Níbi tí àwọn ayé rò pé kò ṣeé ṣe fún mi. Níbi tí oríta àṣeyọrí mi bá pín sí. Níbi táwọn èèyàn rò pé mi lè ṣàṣeyọrí. Let your mercy, ọwọ́ agbára rẹ, ọwọ́ àánú rẹ, kó wá mi rí. Now speak to him. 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 Lord, raise your hand of mercy upon my life in the name of Jesus. In Jesus' mighty name, we have prayed. Can we shout this song together? And we go and we drop this mic. Àánú rẹ̀ Olúwa làwa tọrọ. Rọ̀ òjò rẹ̀ lé wa. Ẹ̀yẹ. Ọ̀fẹ́ gbóhùn rẹ̀. The heaven want to hear your voice right now. Ó yá, pariwo sókè kó gbóhùn rẹ̀. Oh, àánú rẹ̀ tó sẹ́lẹ̀ kó mọ́ bọ́dọ̀ o. Hey! Àánú rẹ̀ bàbá wa ọ̀rọ̀ ọ̀wọ́ tó. Lord Jesus, we've listened and hear your voice right now. Lord, we seek that grace. We seek that upliftment. We seek that grace to move forward. Lord Jesus, descend upon our life today in the name of Jesus.
As we are going through this month, as we are going through this year, 2020 is about to cross over. Lord Jesus, I declare today, àánú táyé wá nílò, ògo táyé wá nílò, tí àwọn ayé máa rí pé ah, Ọlọ́run tó ṣe lè wà síbẹ̀síbẹ̀. I declare today, receive it in the name of Jesus. Níbi tó ti kọ̀ ẹ́ sílẹ̀, ó yá lọ ṣògo mẹ́. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa.
Lift your hands, say, ayérayé ju ayé lọ.
Ayérayé ju ayé lọ.
Ayérayé ju ayé lọ.
Ayérayé ju ayé lọ.
Oh, you can say it right now.
Ayérayé ju ayé lọ.
Ayérayé ju ayé lọ.
Ayérayé ju ayé lọ.
Ṣé wọn náà lè sọ tiẹ̀ bẹ́ẹ̀?
Ayérayé ju ayé lọ.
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 Ṣó lè sọ tiẹ̀ káyé gbọ́?
Ayérayé ju ayé lọ.
Ayérayé ju ayé lọ.
Ayérayé ju ayé lọ.
Ayérayé.
Ayérayé ju ayé lọ.
Ayérayé.
Ayérayé ju ayé lọ.
Listen, listen. Somebody is here believing God for something